Wọ̀nyí ni ohun tí ó yẹ kí o mọ̀ nípa olórin tàkasúfèé Mohbad tó jáde láyé. Ìròyìn tó ń lọ nígboro báyìí ni pé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mohbad ti jáde láyé báyìí. Oníṣòwò orin Ovie ló kéde ikú rẹ̀ lójú òpó X rẹ̀ lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Olamide tún wà lára àwọn olórin tó ti ń dárò rẹ̀ báyìí. Ọjọ́ 8 oṣù kẹfà ọdún 1996 ni wọ́n bí Ìléríolúwà Ọládìméjì Alọ́ba. Orúkọ tí ọ̀pọ̀ èèyàn mọ olórin náà sí káàkiri àgbáyé ni Mohbad. Ó jẹ́ olórin tàkasúfèé. Ó tún máa ń kọ orin sílẹ̀ fúnra rẹ̀ tàbí fún àwọn olórin mìíràn bíi tirẹ̀. Abẹ́ àsíá iléeṣẹ́ Naira Marley, ìyẹn Marlian Records, ló wà tẹ́lẹ̀ kó tó kúrò lábẹ́ àsíá iléeṣẹ́ náà lọ́dún 2022. Lára àwọn orin rẹ̀ tó milẹ̀ tìtì jùlọ ní Feel Good àti KPK, ìyẹn Kò Pọ̀kẹ́, èyí tó gbé jáde pẹ̀lú Rexxie, tí wọ́n sì fà á kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn orin tó ta lẹ́nu jùlọ fún àmì ẹ̀yẹ Headies lọ́dún 2022. Lọ́dún 2020 ló kọ́kọ́ gbé àwo orin rẹ̀ Light EP jáde lẹ́yìn orin rẹ̀ tó milẹ̀ tìtì, èyí tó ṣe pẹ̀lú Naira Marley àti Lil Kesh. Lọ́dún 2021, ó wà lára àwọn olórin tí àwọn èèyàn gbọ́ jùlọ lórí Audiomack ní ẹ̀ka orin Afrobeat. Ó wà lókè téńté tábìlì Turntable lọ́dún 2021. Ó tún gbìyànjú bákan náà lọ́dún 2022. Nínú oṣù kejì ọdún 2023, àjọ tó ń gbógun ti egbòogi olóró ní Nàìjíríà NDLEA mú òun, Zinoleesky àtàwọn olórin míì lẹ́yìn tí wọ́n ká oògùn olóró igbó mọ́ wọn lọ́wọ́ ní ilé kan lágbègbè Lẹ́kì ní ìlú Èkó. Lọ́jọ́ 5 oṣù kẹwàá ọdún 2022, Mohbad fẹ̀sùn kan Naira Marley pé ó máa ń lu òun ní ìlú Bàrà, tí ó tún máa ń rán àwọn èèyàn kan sí òun pé kí wọ́n máa na òun. Ó tilẹ̀ sọ nígbà náà pé tí ohunkóhun bá ṣẹlẹ̀ sí òun, ọwọ́ Naira Marley ní kí àwọn agbófinró àtàwọn ẹbí òun ti béèrè òun o. Ọdún Ayọ̀délé ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.